Lára akitiyan láti rí i dájú wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ògùn jáwé olúborí nínú ìdìbò gbogboògbò, olóyè ẹgbẹ́ Ọ̀túnba Túnjí Ọ̀rẹ́dípẹ̀ ti fi ọ́fíìsì ìpolongo ìdìbò ní àríwá ìlà-oòrùn ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú àti kíkó àwọn ọkọ̀ ìdìbò, àwọn ohun èlò gbogbo fún ìdìbò àtìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú náà fún olùdíje ìdìbò gómìnà Sẹ́nẹ́tọ̀ Solomon Ọlámilékan Adéọlá tí àpèjá rẹ̀ ń jẹ́ Yayi àti àwọn olùdíje yòókù nínú ẹgbẹ́ òṣèlú náà. Ètò náà ní àwọn adarí ẹgbẹ́, àwọn lọ́balọ́ba, àwọn adarí ẹ̀sìn àti àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ tí wọ́n ṣe àfihàn ìfijìn fún gbígbégbá orókè ẹgbẹ́ òṣèlú APC ní ọdún 2027. Akọ̀ròyìn wa, ẹ gbọ́ lẹ́nu rẹ̀ sí.
Nínú ìlànà òṣèlú àwarawa tó lẹ́sẹ̀ ńlẹ̀, kì í ṣe ìfẹ́ ipò nìkan ló ṣe pàtàkì bí kò ṣe ìṣọ̀kan, ìfọkànsìn àti ìdúróṣinṣin láti gbé èrè gbogbo ẹgbẹ́ náà ga. Lórí èyí ni olùdíje tẹ́lẹ̀ fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Túnjí Ọ̀rẹ́dípẹ̀ fi hàn pé àǹfààní ẹgbẹ́ ga ju ti ẹnìkọ̀ọ̀kan lọ nígbà tó ṣe ìgbékalẹ̀ ọ́fíìsì ìpolongo ikọ̀ ọ̀tọ̀ tí í ṣe Team Ọ̀tọ̀, tó sì ṣe ìtọrẹ ọkọ̀ ìpolongo ìbò mẹ́rin pẹ̀lú àwọn ohun èlò ìpolongo míì gẹ́gẹ́ bí àfihàn àtìlẹ́yìn rẹ̀ fún ìfẹ́ tó ní sí Aṣòfin Àgbà Ọlámilékan Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì láti díje fún ipò gómìnà ti ọdún 2027. Nígbà tí ó ń ṣe ìgbékalẹ̀ ọ́fíìsì náà léyìí tó sì ń fi tìfẹ́tìfẹ́ gba gbogbo àwọn ohun tí Ọ̀túnba Ọ̀rẹ́dípẹ̀ náà fi ṣe ìtọrẹ fún un nípa ìpolongo ìdìbò tó ń bọ̀, ìyẹn bí ọkọ̀ ìpolongo ìbò, àwọn ohun èlò ìpolongo míì. Aṣòfin Àgbà Ọlámilékan Adéọlá Yáyì fi ìmọ̀lára ìdúpẹ́ hàn sí Ọ̀túnba Túnjí Ọ̀rẹ́dípẹ̀ fún ìfọkànsìn àti ìfaradà tó fi ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ náà. Ó tún gbóríyìn fún àwọn olórí ẹgbẹ́, àwọn ọba aládé, àwọn olórí, àwọn olórí ẹ̀sìn àti àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí ó ń fi ìgbàgbọ́ àti ìtìlẹ́yìn rẹ̀ hàn fún un.
Wíwá tí mo wá lè ní ìgò ṣàṣemọ́ mi síjẹ̀bú North East. Mo sì máa wá, mo dẹ̀ máa máa wá, ẹ̀yin mo dẹ̀ máa máa bá, èmi lẹ̀ dẹ̀ máa máa rí. Nǹkan tó bá wà tó bá báyọ̀ dùn, á jẹ́ pé nǹkan yẹn ò dáa ni. Pọ̀ látìgbà tá a ti dùn tó ti bọ́ sọ́wọ́ ẹnìkan, àfi kí gbogbo wa patọ́ pọ̀ sójú kan láti ṣiṣẹ́ sójú kan. And I can assure you, the entire Oredipe political family, Senator Olamilekan Yayi will not leave you behind.
Ṣáájú ni Ọ̀túnba Túnjí Ọ̀rẹ́dípẹ̀ ẹ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ó tilẹ̀ jẹ́ pé gbogbo ọmọ ẹgbẹ́ ní ẹ̀tọ́ láti ní ìfẹ́ ọkàn sí ipò olórí, ìṣọ̀kan ẹgbẹ́ ní àkọ́kọ́, ìlera ẹgbẹ́ sì ní èrè gbogbo wa. Ó fi kún wípé àkókò ti tó fún gbogbo ọmọ ẹgbẹ́ láti fi ọwọ́ sowọ́pọ̀ kí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ láti mú ẹgbẹ́ dé ibi gíga. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ńbẹ̀ gbóríyìn fún Ọ̀túnba Túnjí Ọ̀rẹ́dípẹ̀ fún ti ìfẹ́ ohun ìfọkànsìn tí ó ní fún àgbéga ẹgbẹ́ náà. Ayẹyẹ yìí ni ó kó àwọn ọba aládé, àwọn olórí ẹ̀sìn, àwọn olórí olóṣèlú, pàápàá jùlọ àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn alátìlẹyìn káàkiri ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn jọ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.